Ẹ kú dédé ìwòyí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT. Ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa ni mo bá yín. Ẹ̀yin obìnrin, nígbà tí o bá ti bí ọmọ bíi mẹ́rin fún ọkùnrin, tó bí kìíní, tó bí kejì, tó bí kẹta, tó bí kẹrin, láàárín gbogbo, that means pé tó bá ń fi bí ọmọ mẹ́rin nínú ilé ọkọ, at least o ti lò 10, 12 years, ká ṣá sọ pé 8, 10 years. Gbogbo ìgbà yìí, o ò gbọ́ fìtìfìtì bóyá ọkọ lóyún síta, ó lóyún, bóyá ẹlòmíì ní oyún fún ọkọ ńta. Ọkùnrin ò gbọ́ obìnrin wá bá ẹ nílé, ó dẹ̀ ti farabalẹ̀, ó ti bí ọmọ mẹ́rin. Kì í dẹ̀ ṣe pé bóyá ọkùnrin yẹn bóyá ó ń lù ẹ́, kì í ṣe pé bóyá kò tọ́jú àwọn ọmọ ẹ̀, kò tọ́jú ẹ̀. Jọ̀ọ́ nítorí Ọlọ́run, kí ló wá kàn ẹ́ pẹ̀lú nǹkan tí ọkùnrin ń ṣe ń ta? Kí ló kàn ẹ́ láti máa trail ọkùnrin káàkiri? Ọkùnrin tó bí ọmọ mẹ́rin, tó dúró, tó dá bí ọmọ mẹ́rin pẹ̀lú obìnrin kan, tó sì fẹ́ máa trail ẹ̀ kiri pé ẹ ó níyàwó mi, kò níyàwó mi. Ká tiẹ̀ wá ní pé ó níyàwó mi, ṣé tó fẹ́ bí mẹ́rin pẹ̀lú ìyàwó mi ni nínú ọ̀gbẹlẹ̀ yìí? So ọkùnrin tó fi ẹ́ lọ́kàn balẹ̀, tí ò fẹ́ lòmíì ilé ẹ, tó bí mẹ́rin, ó yẹ kó lọ máa lọ sí church àbí mosque every Sunday, kó lọ máa ṣe ọpẹ́, kó lọ máa gbégbá ọpẹ́. Irú ọkùnrin yẹn, ó yẹ kó máa bọ́, kó máa appreciate ẹ̀ ní, kò ṣe pé bí a kò tún máa trail ẹ̀ pé ó fẹ́ lágbájá, kò fẹ́ tàmẹ̀dù. Kí ló kàn ẹ́ bẹ́ẹ̀? Ọkùnrin tó fi ẹ́ lára balẹ̀, tó bí mẹ́rin sínú ilé ẹ̀, kí ló kàn ẹ́ bẹ́ẹ̀? Ó wá gbọ́ nìyẹn pé ẹ ó yàlè níbì kan, ó yan ẹnìkan tó fẹ́ lálè nǹkan kan. Ok, ó wá lọ discover pé ẹni tó yàn lálè, ẹni tó mọ̀ ni. Ẹ tiẹ̀ ti jọ́ rẹ̀ lórí Facebook. Nígbà tó dẹ̀ ti discover bẹ́ẹ̀ yẹn, kí ló dé tó block ọ̀rẹ́ yẹn, kó o máa máa bá tiẹ̀ lọ, see no evil, hear no evil? O kí ló dé tó jẹ́ pé n tí ò kàn yín lẹ máa lọ ń fi ojú lẹ máa ń fi mú fín lẹ́yìn ọmọ mẹ́rin? Lẹ́yìn ọmọ mẹ́rin, tó bá wá gbọ́ pọ́kọ́ ń yàlè, tó wá fi dalé ẹrú, tó wá kọ́ ọmọ mẹ́rin lọ, níbo ló ti fẹ́ bẹ̀rẹ̀ ìgbésí ayé ẹ̀? Tí kì í ṣe pé bóyá ìwọ nìkan ló ń dá tọ́ ọmọ mẹ́rin yẹn tẹ́lẹ̀, tó jẹ́ pé ọkùnrin yẹn ló ń bẹ́ ẹ tọ́, ó dẹ̀ confirm pé ọkùnrin yẹn ń bẹ́ ẹ tọ́ àwọn ọmọ mẹ́rin, ó tiẹ̀ wá gbọ́ pé ó ń yàlè, àlè yẹn ò dẹ̀ affect nǹkan tó ń ṣe fáwọn ọmọ ẹ̀, kí wá ní tiẹ̀? Ó wá ń lọ wá rí mọ́tò ọkọ ẹ̀ nídìí àlè, tí kò dẹ̀ ṣe pé tó bá padà délé kò ní gbé mọ́tò yẹn wálé. Kí ni tiẹ̀ láti máa bá ọkọ jà lórí ẹ̀ lẹ́yìn ọmọ mẹ́rin? Náà tí ilé ẹ̀ bá dàrú tó lọ pẹ̀lú ọmọ mẹ́rin, jọ nítorí Ọlọ́run, bó ló ti fẹ́ bẹ̀rẹ̀ ìgbésí ayé ẹ̀? Ẹni tó máa máa trail ọkọ, àbí tó máa máa fẹ́ máa suspect ọkọ ń yàlè, ó ṣe kinní kan tó fẹ́ jẹ́ ká lè dalé ẹ̀rù, o ò ní bí tó mẹ́rin, wàá ti rọra pàdé ẹ̀ mọ́ lẹ́yìn bíi méjì, wàá máa ṣọ́. Ṣebí iṣẹ́ olùṣọ́ lọ́lọ́run fi bẹ̀rẹ̀ àti iṣẹ́ ọlọ́dẹ, wàá wá máa ṣọ́, wàá máa trail ẹ̀ bọ̀. Lẹ́yìn ọmọ mẹ́rin, o sì ń ṣọ́ ọkọ pé bóyá ó yàlè, ó ṣe kinní kan. Orí ẹ̀ ti burú. Irú orí obìnrin bẹ́ẹ̀ ti burú. Nígbà tó wá ṣe, tó wá fi àyè sílẹ̀, wá gbọ́ tí obìnrin tí àlè ọkọ ẹ tó bá ti lè wá gbójú gbóyà, tó wá sọ fún ẹ pé òun làlè ọkọ, tó dẹ̀ fàyè ẹ̀ sílẹ̀, ó wá introduce ara ẹ̀ sí ẹ ni pé ọkọ ẹ ti fẹ́, pé òun nìyàwó kejì. In tó bá ti lè mú ẹ débi wípé ó ti àlè, àbí o lọ fúnra rẹ lọ discover àlè, ó lọ fimú ẹ fín àlè, ó lọ ń ṣọ̀rẹ́ àlè, ìwọ fúnra rẹ o ti sọ wípé o ti gbàyàwó kejì. Ó fúnra rẹ ti sọ pé o ti gbàyàwó kejì ni. Tó bá ti ìjọ tó bá ti discover àlè ọkọ ẹ, tó ti mọ̀ pé àlè ọkọ ẹ lélẹ́yìí lẹ́yìn ọmọ mẹ́rin, tó dẹ̀ jẹ́ pé àlè ọkọ ẹni tó ti mọ̀ ní ìjọ náà ló yẹ kó unfriend ẹ̀, kẹ́ kó block, kó tiẹ̀ má bá ṣọ̀rẹ́, because tó bá ti bá ṣọ̀rẹ́, ìwọ gan ti ń fún ní green light. Ìwọ gan ti sọ wípé o ti di ọ̀rẹ́ mi ní kó bàjà bọ̀ kí òun bá ṣọ̀rẹ́. Ṣé ńgbà tó wá ń bá ṣọ̀rẹ́, o expect wípé àwọn ó dẹ̀ ń fẹ́ ọkọ ẹ̀, o expect pé òun ní máa rí àwọn nǹkan kan tó máa máa bà ẹ́ nínú jẹ́, tó dẹ̀ máa máa fi sọ̀kò bànújẹ́ sínú ilé ẹ̀, débi pé ilé ẹ̀ ṣẹ̀ṣẹ̀ máa wá dàrú lẹ́yìn ọmọ mẹ́rin? What sense does that make? Nígbà tó ti bí ọmọ mẹ́rin, ṣé ó yẹ kó pàpà, ṣé ó yẹ kó sọ pé o fẹ́ máa máa trail ọkọ ọkùnrin tó ní sùúrù pẹ̀lú ẹ, tó bí ọmọ mẹ́rin pẹ̀lú ẹ, láàrin ọmọ mẹ́rin yẹn tí ò fún ẹ ní ìbànújẹ́ rí, tó yẹ pé lẹ́yìn ọmọ mẹ́rin ló ṣe mọ̀ pé ọkùnrin lálè? Ṣé ó sọ fún ẹ pé òun ò lálè nígbà tó ti bá kọ̀kọ́ ni? Torí pé ó respect ẹ, torí pé kò fẹ́ jẹ́ kí ilé dàrú. Ìgbà tí wọ́n dẹ̀ ti wá fúnra rẹ̀ fi mú fínràn, tó dẹ̀ ti wá rí pé ó ní àlè, Tí o dẹ̀ wá rí i pé ó ń dá ìjà sílẹ̀, ṣé kò ń ṣe pé wọ́n ló fẹ́ kórí burúkú bá inú ìgbéyàwó ẹ̀ fúnra ẹ̀ lẹ́yìn ọmọ mẹ́rin? Níbo ló fẹ́ kó ọmọ mẹ́rin lọ? Ta ni ọkùnrin tó fẹ́ fẹ́ tó fẹ́ bẹ́ẹ̀ tọ́ ọmọ mẹ́rin? Kí ni ọkùnrin yẹn fẹ́ ní? Ṣé ọkùnrin tó fẹ́ lọ kó ọmọ mẹ́rin bá, ṣé òun ò ní níyàwó, kò tí ì ní bímọ rí? Ṣé ọkùnrin tó fẹ́ tó dẹ̀ ń bẹ tọ́jú ọmọ mẹ́rin, tí ò ṣe pé bóyá kò ń tọ́jú ẹ̀, kò ń tọ́jú àwọn ọmọ mẹ́rin, kò ń sanwó school àwọn ọmọ mẹ́rin, ó wá fi pé ọkùnrin yẹn á ya wèrè débi wípé tí ò kì í ṣe ọ̀tẹ́dọ́lá, á ya wèrè lẹ́yìn ọmọ mẹ́rin? Ọkùnrin tó bá fẹ́ ní ìyàwó méjì kò ní farabalẹ̀ débi pé ó máa bí mẹ́rin fún, àfi tó bá jẹ́ pé ó ní owó yẹn débi wípé ìkan ò ní dì kan lọ́wọ́. Bẹ́ẹ̀ ọkùnrin tó sì jẹ́ wípé kò tí ì ní owó dójú àmì, tó dẹ̀ farabalẹ̀ bí mẹ́rin fún ẹ, àpẹẹrẹ wípé kò ready láti sọ pé òun fẹ́ take ìyàwó mi, àfi tí wọ́n bá push ẹ̀. Tó bá dẹ̀ push ẹ̀, tó fi gbígbóná ara tó fi ti ọmọ ọkọ síta lẹ́yìn ọmọ mẹ́rin, ìwọ ló máa pàpà jìyà ẹ̀, torí allowance máa àwọn nǹkan allowance ẹ̀ máa yọ́lẹ̀, ó máa yọ́lẹ̀ fún ẹ. Tó bá ti tì í síta débi pé ó ti ní interest nínú àlè, débi pé ó ti fẹ́ take àlè as second wife, wàláì, ó máa wọ́n lẹ̀ lára àwọn ọmọ ẹ̀, torí wípé àyè àwọn nǹkan kan ó máa affect àwọn nǹkan kan lára ẹ, lára àwọn ọmọ. Tí ọkùnrin bá fẹ́ máa ṣeré, ẹ kọ́kọ́ get ẹ̀ straight wípé ìwọ tó bímọ mẹ́rin fọ́kọ, má rò pé kò lálè látìgbà tó ti bí àkọ́kọ́ o. Ó wà responsible, ó dẹ̀ nífẹ̀ẹ́ ilé ẹ̀ ló fi allow ẹ láti bí ọmọ mẹ́rin fún òun. Tó bá tiẹ̀ wá lọ mú ìyàwó lẹ́yìn ọmọ mẹ́rin, o ò mọ̀ pé ìwọ gangan fúnra rẹ̀ nínú ilé ẹ̀ o ti ní security. Tó mú ìyàwó lẹ́yìn ọmọ mẹ́rin tó ti bí fún, tó dẹ̀ jẹ́ wípé gbogbo àwọn ọmọ mẹ́rẹ̀ẹ̀rin yẹn ló ń ṣe déédéé lórí wọn, o ò mọ̀ pé o ti security ni ọkùnrin yẹn ti fún ẹ nínú ilé ẹ̀. Now, tó bá wá fi ẹ̀gbọ̀n rìrì, tó fi wàhálà, tó fi push ẹ, nítorí pé o gbọ́ pé bí ọmọ, o gbọ́ pé ó ní àlè, ó bíyá ó ṣẹ̀ṣẹ̀ tú sí ẹ lọ́wọ́ pé ó ní àlè lẹ́yìn tí wọ́n ti bímọ mẹ́rin, tó wá fẹ́ tìtorí ẹ̀ dálé ẹ̀rú, tó fẹ́ tìtorí ẹ̀ máa gbé ìwà tẹ́pọ̀ ọkọ máa fi push ta, olórí burúkú obìnrin ní í ṣe bẹ́ẹ̀, wọ́gán ló máa jìyà ẹ̀. Ọkùnrin tó bá fẹ́ ṣe wàhálà, tó fẹ́ ṣe mọ̀nàfìkì, kò ní jẹ́ kó bímọ mẹ́rin sójú kan fóun. Bóyá lẹ́yìn ọmọ kejì, lẹ́yìn náà wàá ti máa gbọ́ pé òun náà ti bímọ, àbẹ́nìkan ti lóyún. Ó fún ẹ ní sign pé fètò sọmọ bíbí nìyẹn, fètò sí ọmọ bíbí, torí ẹlòmíì wà tó ti ń bímọ. Ó kò ní láti sọ fún ẹ, ó fún ẹ ní ẹ ẹ ẹ ẹ ó fún ẹ ní chance láti lè decide, láti lè pa ìdí ẹ mọ́, láti lè organize ara ẹ. Bẹ́ẹ̀ tí ọkùnrin ò bá fún ẹ ní chance láti lè organize ara ẹ, tó fún ẹ láyè láti bí ọmọ mẹ́rin, tó dẹ̀ ń ṣe déédéé fún àwọn ọmọ mẹ́rẹ̀ẹ̀rin yẹn, in tó bá dẹ̀ fi ayé ẹ̀ ṣe níta kò kàn ẹ́ mọ́. Àyọjú náà ni pé kó máa wá àlè ẹ̀ káàkiri, kó máa sunkún lórí pé ó yàn àlè, ó yàn àlè, ó dẹ̀ ká lẹ́yìn ọmọ mẹ́rin tó ti bí fún. Lẹ́yìn ọmọ mẹ́rin tó ti bí fún, ó wá kápó yàn àlè, ó wá ní ó fẹ́ fìyẹn fa wàhálà kílé ẹ̀ dàrú. Tílé ẹ̀ bá dàrú àwẹ̀ wàhálà, ìyàwó mi tó fẹ́ yẹn á gba ẹ sí kọ́tà tó pẹ̀lú ọmọ mẹ́rin tó bá fọgbọ́n ṣe, tó bá fi ọgbọ́n ṣe. Torí nígbà míì àwọn àlè tá à ń sọ yìí, wọn ò bẹ́ẹ̀ gbèrò rè sórí tá lè bá rí i pé ògbọ̀ngàn ti bímọ mẹ́rin tí ọkọ ẹ̀ yan lálẹ́, tó dẹ̀ establish ọmọ mẹ́rin ló ti bí, tí ó dẹ̀ mọ̀ pé ọkọ ẹ̀ ọmọ mẹ́rin kì í ṣe pé ó lówó kan rẹpẹtẹ, òun go ò ní fẹ́ korí bọ̀ ọ́, òun go ò ní fẹ́ korí bọ̀ ọ́. Bẹ́ẹ̀ tó o bá ti ṣe pé kinní tó ti fún àlè ní chance, òun gan ready láti gba ìdànù pẹ̀lú ọmọ mẹ́rin tó bá ti fún ní chance. Bẹ́ẹ̀ tó bá tí àlè bá rí i pé o dúró re, pé kò síbi tó ń lọ, ìjókòó ló gbé wá, ọmọ mẹ́rin ló bí, tó dẹ̀ rí pé o dúró re, òun gan máa ronú lẹ́ẹ̀mejì. Bọ̀ obìnrin tí ọkùnrin bá fún láyè láti bímọ mẹ́rin sójú kan, ọkùnrin yẹn gangan fúnra rẹ̀ ti fún ẹ ní security. Ọkùnrin yẹn gangan fúnra rẹ̀ ti fún ẹ ní ìjókòó nínú ilé yẹn. Ọkùnrin fúnra rẹ̀ gan ti sọ fún ẹ pé inú ilé ẹ̀ rè, kò sẹ́ni tó ń bẹ ẹ dù. Ìyẹn ò wá mean wípé ọkùnrin ò ní yàlè, but kí ni ìwọ obìnrin ló máa lọ máa ṣe ọ̀rẹ́ pẹ̀lú àlè tó o mọ̀ pé ọkọ ẹ̀ ń fẹ́ fún, tí kì bá ń ṣe pé o fẹ́ rí nǹkan tí ò yẹ kójú ẹ̀ rí, o fẹ́ wá nǹkan tí ò yẹ kójú ẹ̀ wá?
N tójú ẹ̀ ò bá dẹ̀ yẹ kó rí, tó o bá rí, wàá lọ fi react nínú ilé, inú ilé á dẹ̀ máa gbóná. Tóbìnrin bá tàtọ̀rìn, tọkùnrin bá tàtọ̀rìn, at that point ìwọ ló máa lómi lẹ́yìn ẹsẹ̀, torí kò sí ọkùnrin tó máa fẹ́ pẹ̀lú ọmọ mẹ́rin. Òbú ẹ máa wá di láńbébé tí wọ́n ń lé sórí igbá, wàá wá di láńbébé, torí kò sọkùnrin tó máa fẹ́. Dídó gan ò ní rọ́kùnrin dó ẹ tààrà, torí àwọn ọkùnrin náà máa ń ronú àwòpọ̀ òbò tí ọmọ mẹ́rin ti jáde ń bẹ̀, wọ́n á kàn máa dó ẹ nídò yẹ̀yẹ́, ìdó ẹlẹ́lẹ́yà ni. Ẹ máa ro orí ara yín, ẹ̀yin obìnrin. Ọmọ mẹ́rin, ọkùnrin fún ẹ lọ́kàn balẹ̀ láti bímọ mẹ́rin, ó ti fún ẹ ní security already. Kì í dẹ́ ń ṣe pé bóyá ó dé ẹ dá bùkátà ọmọ mẹ́rin. Ọkùnrin tí ò bá fẹ́ wà responsible á ti tó bá máa fi bí ìkẹta láti bá ìjà tí wàá ti kó àwọn ọmọ ẹ̀ bẹ̀. Tí ọkùnrin bá fún ẹ ní àyè láti bímọ mẹ́rin ní inú ilé ẹ̀, tó dẹ̀ ń tọ́jú àkọ́kọ́, tí ó jẹ́ ẹ̀kejì, tí ò fún ẹ ní cause láti sọ pé olóyún ó lọ ṣẹ́, tó dẹ̀ pé bó ṣe ń bí ló ṣe ń tọ́jú wọn, ọkùnrin yẹn gan ti fún ẹ ní security. Kó o máa gbóríyìn fún, kó máa ṣọpẹ́ ni. Tó bá wá lọ sọ pé orú ọkùnrin yẹn ó ní àlè ẹ, àlè ẹ̀ ń wa mọ́tò ẹ̀, ó ń ṣe kinní kan, tó bá lọ dalé ẹ̀ rú, wàhálà, ìwọ ló máa jìyà. Ìwọ fúnra ara ẹ ló yọ ara ẹ kúrò níbi security tí ọkùnrin fi ẹ́ sí. Ẹ jẹ́ ká yára wa ní brain. Tí ọkùnrin bá ti fún ẹ láyè láti bímọ tó mẹ́rin nínú ilé, tó dẹ̀ ń ṣe ẹ̀tọ́ ẹ̀ lórí àwọn ọmọ mẹ́rẹ̀ẹ̀rin, ó ti fún ẹ ní security fúnra rẹ̀, ti fún ẹ ní ibùjókòó nínú ilé yẹn. Ṣùgbọ́n tó bá wá ní ibùjókòó yẹn, ó fẹ́ jẹ́ kó yí ẹ̀ mọ́ ẹ lára. Tó bá lé ọkùnrin ẹ lálè, ó fẹ́ tìtorí ẹ lọ yan àlè yẹn lọ́rẹ̀ẹ́. Tí àlè bá ti wá introduce ara ẹ fún sí ẹ, tó o dẹ̀ accept ẹ, kó mọ̀ pé fúnra ara ẹ ló accept ìyàwó kejì. Èyí ni mo mú wá fún yín láàárọ̀ yìí. Shabarikolo.com, ẹ lọ register ń bẹ̀. Ẹ káàárọ̀.